Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
To that contribution, I will send money. It was a mistake.
You send money, oya send it now.
You can take me out. I will say I will send. I have your account.
Okay, all right.
All right, thank you.
Yes, sir.
God bless you. Thank you so much.
You
Precious.
Okay. Hello, Mr. Lati.
Yeah, big fish. Ẹ káàsán.
Yeah, onílé ṣẹwà pa. Bùrọ̀ Lati gan ni mo fẹ́ bá sọ̀rọ̀.
A dúpẹ́ fọ́lọ́run sir. Wọ́n wà níbí, wọ́n ń gbọ́ yín sir.
Mo fẹ́ béèrè question kan láti help situation bẹ́ẹ̀ sọ pé TikTok pé network yóò dá látẹ̀kọ̀. Number one, ṣé Samsung lẹ́ ń lò fi ṣe live?
Yes.
Tó bá yẹ pé Samsung lẹ́ ń lò, ṣé Samsung yẹn confirm ẹ̀?
Ẹ jọ̀ọ́, ẹ bá mi mute mbẹ́ kí n gbọ́ nǹkan tó ń sọ. Ṣé Samsung yóò ṣe kí ni?
Samsung ní fóònù tẹ́ fi ń ṣe live.
Bẹ́ẹ̀ ni.
Ẹ lọ upgrade software yín. Ẹ lọ sí under settings, ẹ lọ check software upgrade. Ẹ dẹ̀ gbọ́dọ̀ máa ṣe every month. Ó máa ń pop up, ẹ̀yin lẹ̀ kì í notice. Every month ní Samsung máa upgrade.
Tó tọ́ ni mo máa rí kinní kan tó máa ń pop up tó máa ní upgrade.
So Tó bá ti pop up, ẹ máa fún. Tí ẹ bá ti fún, fóònù yẹn á máa fún yín problem. So all the time, ẹ gbọ́dọ̀ máa ṣe every month ló máa ń ṣe bẹ́ẹ̀.
All right.
Tẹ́ bá ti ń ṣe bẹ́ẹ̀, ẹ máa máa enjoy phone. So kì í ṣe TikTok, fóònù yín ni.
Alright. Kí lẹ rí?
Fóònù yín ni sẹ́, kì í ṣe TikTok.
Okay.
So ẹ lọ upgrade, ẹ lọ under software and settings yín bẹ́ẹ̀, ẹ lọ ṣe maybe after the show ṣá. Tẹ́ bá ti ṣe bẹ́ẹ̀ yẹn, ó máa wà okay.
I will do that. Ó tiẹ̀ máa ń
Ìpín gbà mí gan tàbá yẹn fi fóònù yẹn kọ́, kò ní jẹ́ kẹ́ lè kọ́.
Samsung kinní kan tó máa ń gbé kinní kan jáde, mi ò dẹ̀ fẹ́ máa ṣe.
Ẹ lọ ṣe, tẹ́ bá ti ṣe, ó máa wà okay.
All right, thank you.
That's all.
Big fish.
Mo wà pẹ̀lú yín.
Ó yẹ sọ̀rọ̀.
Mo ní sọ nǹkan tí wọ́n sọ fún yín, that's all.
Ok, ṣé ilẹ̀ sọ̀rọ̀ sí?
Ẹ ṣe báwọn náà ló bá yín sọ̀rọ̀ tán sìn. Big fish ló bá yín sọ̀rọ̀ tán sìn.
Precious ni mo rò pé sọ̀rọ̀. Precious. Precious.
Precious ni òun mute, mo dẹ̀ try láti drop wọn látẹ̀ǹkan, kò tiẹ̀ drop náà.
Èmi tí màá fẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, kí n tiẹ̀ kí n tiẹ̀
Ó yẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ah, ẹ sọ̀rọ̀ náà, why not?
Kí n sọ bí ẹ̀hún láti sinẹ́, ẹ má bínú sá o, láti sinẹ́ ló la mọ̀ yín sí. Tó yẹ wọ́n ń ṣe sí láti sinẹ́ máa ń kóyàn láyà jẹ jù. Bóyá kò wà lára yín ní àmọ́.
Mo máa ń sọ̀rọ̀ bí sójà ni.
Rárá, rárá, kò ṣe bẹ́ẹ̀, but ah, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín, ó yá, mo ń gbọ́ yín, but ẹ mí ní ẹni tí no. Onílé, ẹ má bínú, ẹ ti mọ̀ pé ẹni mi pọ̀. Ẹ máa ń sọ̀rọ̀ bí sójà ni. Mo ń gbọ́ yín, ẹ sọ̀rọ̀ sẹ́, mo ń gbọ́ yín, mo pa á. Àyà mi máa ṣe gbìgbìgbì. But mo appreciate everything tẹ́ ẹ máa ń ṣe. Ọlọ́run.
Thank you.
Ọlọ́run ọba ń gbọ́. Ẹ̀yin gangan lẹ jẹ́ kí n join gbogbo Justice for Mohbad. Ọlọ́run ọba ń gbọ́. Mo serious, Ọlọ́run.
Ọlọ́run ṣe gbà
Mi ì ráyè, mi ò ṣe, mi ì wá socialite lórí gbogbo platform báyìí. No. But ẹ̀yin lẹ jẹ́ kí n join. Ẹ ṣé sà.
Why mo jẹ́ kẹ́ join mi dẹ̀ kó yín láyà jẹ́ ń gbà ẹ̀.
Ẹ̀ ń kó mi, ah, ẹ má kó yọ̀ láyà jẹ. Mi sọ pé ẹ̀ ń kó yọ̀ láyà jẹ, but ẹ̀ ń kó èmi láyà jẹ. Ẹ ló, mo ń gbọ́ yín sẹ́, mo ń gbọ́ yín sẹ́. Bóyá èmi, bóyá nature mi ní mi láì
Di Naija, mo rí ilẹ̀ ń kulẹ̀ kó àtàárọ̀. Di Naija, thank you very much, brother.
Onílé, onílé, bá mi sọ̀rọ̀ náà, onílé, onílé, help mi. Onílé, onílé ti sá lọ.
Mo wà níbà yìí, mo ń gbọ́ yín, mi ì sá lọ.
Help mi náà. Ẹ ti
Ah, ẹ ti sọ̀rọ̀, ẹ ti sọ, ẹ ti sọ̀rọ̀ náà.
ẹ mo náà kó mi láyà jẹ, mo dẹ̀ fẹ́ kẹ́ help mi náà. Ẹ ti wọ́n tún ti ń kó mi láyà jẹ náà.
Ẹ má bínú, ẹ má bínú, ọ̀ kó yín láyà jẹ, mo ti help yín náà bẹ́yẹn. Ẹ mọ̀ pé jagunjagun ni wá níbi tí a ti wá, so Nǹkan tó máa ń fà á nìyẹn. Jagunjagun ni wá níbi tá a ti wá.
Máa ń ṣe Fẹ́mi Adébáyọ̀.
Ah, ẹ ṣé gidi gan gbogbo ẹ̀yin tá a pè tẹ́ dìde fún wa lénìí. Ẹ ṣé. Ẹ jọ̀ọ́, in case tí ẹ bá ṣì ní ní ọkàn láti support
Ṣówó tí pé náà ni ó yẹ kówó yẹn náà ti pé náà.
Kò pé wá àti sanwó lọ́ọ̀yà.
Ah, ọ̀nà wa sì jìn gan díẹ̀.
No, èrò pọ̀ lórí Latisne, ó yẹ kó ti pé náà. Kí ló ṣẹlẹ̀?
A ṣẹ̀ ń sọ́nà ni àwọn èèyàn tí ì dáhùn, àfi tẹ́yìn náà bá tún máa bá a fẹnu sí báyìí.
Àwọn tó ti Tó ti bà gbogbo nǹkan báyẹn jẹ́ ni ló fà á.
So ẹ jọ̀ọ́, àkáǹtì yẹn ló ń roll nísàlẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fi nǹkan sí. Ẹ má jẹ́ ká wò wípé lórí wàhálà wa lórí ìkan àti ìgbà justice àtúnkẹsẹ̀ bọ ìmíì. Ẹ̀yin Yorùbá lẹni tí iná ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò kí ń tán lè kanná. Ẹ jọ̀ọ́, a dẹ̀ kí ń kí aláṣekù kú iṣẹ́ lórí ọ̀rọ̀ justice yìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dìde. Ṣé mọ̀ wípé ẹ̀yin Yorùbá lẹ sọ̀rọ̀ débì kan lẹ́ní orí ọmọ ló máa ń pe ọmọ wáyé. Àmọ́ bóyá tí a bá tètè rí justice gbà lórí ti ọmọ eléyìí tá à ń ṣe yìí, bóyá tètè jẹ́ kí justice ti Mohbad náà kó yá. So please, mò ń bẹ gbogbo yín, ẹ jẹ́ ká dìde sí ọ̀rọ̀ justice fún Ọlátúnjí ká lè tètè rí gbà. Ibi tá a dẹ̀ ti dé so far báyìí, Ọlọ́run ti ń gbọ́ àdúrà wa. Ó kàn kù díẹ̀, ó kù díẹ̀. So a nílò owó láti fi ṣe ohun kan tàbí ìkejì. A dẹ̀ dúpẹ́. Thank you, Massific. I have sent 20K. Ah, ta ló wà níbi tó lè bá mi take notes? Kò sí mama tí ń bí. So thank you so much, ma. Ó kàn kù díẹ̀. A nílò owó fún press conference lọ́la, àti ẹ̀dúpẹ́ pé ìyẹn ti pé. Ó kù owó agbẹjọ́rò tá a fẹ́ san. A sì ní bí owó tó pọ̀ díẹ̀ láti san fún agbẹjọ́rò. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa dìde fún ọ̀rọ̀ justice for Ọlátúnjí yìí. Ara nǹkan tí ẹ rán wa ká wá ṣe nílùú Ìlọrin nìyẹn. Bọ́dá Láti, Massivic, I have sent 20K, 20K sent just now.
20K.
All right, sir. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí, ẹ bá wa fi owó sí ká lè perfect end tiwa. Though so far kò sí lapses kan, a ti ń perfect ẹ̀ lọ o, but ó kàn kú ká gbé ìgbésẹ̀ láti san 20% owó tí agbẹjọ́rò tó béèrè fún. So ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí, ẹ bá wa dá sí. Ọlọ́run á bá mi ran gbogbo yín lọ́wọ́. Gbogbo ibikíbi tó lúkálùkù yín ti ń ṣiṣẹ́, tẹ̀ tí ń rọ́wọ́ yọ ní gbogbo ìgbà, ibẹ̀ ò ní dìṣẹ́ mọ́ yín lọ́wọ́. Àgbà náà ò ní wọbẹ̀, iléeṣẹ́ yín ò ní jóná, wọn ò ní dá yín dúró lójijì, wọn ò ní fòkú yín ránṣẹ́ sílé láti ibi iṣẹ́ pẹ̀láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin tẹ́ wá wà ní òkè òkun, lágbára Ọlọ́run, wọn ò ní fi yín di kágò ránṣẹ́ sílé o. Ẹsẹ̀ yín lẹ fi rìn lọ, lẹ fi wá nǹkan tẹ́ fẹ́ jẹ lọ sókè òkun lágbára Ọlọ́run. Brala tí
200 and
Okay, sorry, Mama T. Lágbára Ọlọ́run, ẹsẹ̀ yín lẹ fi travel lọ sókè òkun, ẹ máa padà dé nínú ọlá, nínú ọlà, wá sílùú Nàìjíríà láti wá invest sí one or two things pẹ̀láṣẹ Èdùmàrè. Wọn ò ní fòkó yín ránṣẹ́ sílé lágbára Ọlọ́run. Gbogbo ìjáde ìwọlé yín àtàwọn ọmọ yín àtàwọn olólùfẹ́ yín kò ní báráyé nínú. Bẹ́ẹ̀ bá ṣe ń jáde lọ láàárọ̀, ẹ máa wọlé pẹ̀lú ìdùnnú. Ẹ ní jáde àjáde má wọlé pẹ̀láṣẹ Èdùmàrè. Ẹ ṣé gidi gan-an. Ọlátúnjí ó jáde lọ, ǹjẹ́ kó darí padà wálé lọ́jọ́ kejì? Òun ni ò darí padà wá sílé. Ló jẹ́ wípé ìpè tí wọ́n pe ìyá àti bàbá tó bí ni wípé ọmọ wọn ti tẹ́rí gbaṣọ. Lágbára Ọlọ́run, òde tí gbogbo yín máa lọ tẹ́ ẹ̀ ní padà wá sílé, ẹ̀ ní bá wọn lọ irú.
Now, jẹ́ kí n yanjú owó yẹn fún yín lẹ́ẹ̀kan.
Mama tí máa bọ̀ lókè jọ. Opay 805435.
Hello sir,
Hello.
Ẹ kú ètò.
3525.
Hello sir. Mi ò bá ní mo kàn tún mú ní àbá yẹn ni pé bóyá wọ́n bá tún ṣe live, tó bá tún ṣe live video lálẹ́, bóyá àwọn ẹlòmíì tó lọ síbi iṣẹ́. So tó bá máa dé, at least á tún àwọn èèyàn tó máa tún support. Nǹkan tó ní kálukú bá tún lágbára sí. So idea tèmi tún ní nìyẹn pé bóyá tá bá tiẹ̀ tún ṣe bẹ́ẹ̀, bóyá tún work.
Kà sí báwo? 506.
Pé bóyá tí wọ́n bá dé lálẹ́, táwọn èèyàn bá dé, tó bá tún come sí live video. So bóyá táwọn èèyàn bá tún dé lálẹ́, ẹlòmíì á tún support. So ẹni tó lọ ibi iṣẹ́ tó bá máa dé, ẹlòmíì á fẹ́ tan fóònù. Ẹlòmíì tó bá dé, á fẹ́ support. So òun lèmi ò bá tún ní kó tún ṣe lálẹ́. So at least owó yẹn á tún rìn débì kan díẹ̀.
533.
So idea tí mo tún.
Nǹkan tó máa wá kù That's what I'm saying, pé nǹkan tó máa wá kù kí a lè ṣe yẹn kó máa jẹ́ 315. Nǹkan tá à ń tí mò ń sọ nìyẹn.
No problem, no problem.
Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
But A ti parí duty tèmi ná, which is the press conference and your expenses. Your press conference and your expenses is 600.
Network yẹn ò dá, mi ò gbọ́ yín o. Network yẹn kàn break mi bíi pé disc ń break.
So Bùrọ̀dá Láti máa send 500 plus the 100,000 with olórí ẹbí, with onílé, so máa jẹ́ 600. Àwa ní balance 285. Ẹ̀yin èèyàn tẹ́ ń ṣe, àdúpẹ́ o, àdúpẹ́ o. Àwa tó kù tá a sì fẹ́ ṣe náà, Ọlọ́run abúsápò wa. Ẹ jọ̀ọ́. Ẹ ṣé gan.
5K cent by Ọláyínká Babalọlá.
twenty five k Ọláyínká. Ah, Ọlọ́run. Ọlá yín ọlá yín Ọlá yín tó yíká yẹn kò ní kú sọ́nà bí èéfín o.
Thank you so much, ma. God bless you.
Ọlá yín tó yíká yẹn kò ní rẹ̀ dànù lágbára Ọlọ́run. Ẹ ṣé gan. Ọwọ́ tẹ̀lẹ̀ fi tẹ owó náà, ẹ wá ní fi gbọ́mọ sí ọwọ́ náà, ẹ ní fi gbọ́mọ sí o. Àwa ní fi irú eléyìí san fúnra wa. Ẹ ṣé, adúpẹ́ o. God bless you. So right now we have 310,000. Am I right? Yes, 310,000. 310,000. Ẹ ṣé gan o. We still have a long way to go. Àwọn tó wà lọ́hùn gan, 50,000 sí wọn ẹ kò lè tó wọn o, but we are just telling them to manage náà, nítorí pé ẹ̀yin lẹ̀ ń ṣe é, àwa là ń gbà á. Ìyà ò dẹ̀ ní jẹ yín, ojú òní tì yín. Bẹ́ẹ̀ ṣe jẹ́ kójú ti Bọ́lá Láti, bẹ́ẹ̀ ṣe jẹ́ kójú ti gbogbo wa, torí àjọṣe ni o. Nàìjíríà yóò gbọ́dọ̀ bàjẹ́ o. Àjò ò lè dùn kó nílé má relé o. Kò sí bóyá fẹ́ jẹ́ ilé làbọ̀ sinmi oko. Ilé náà lẹ́ ń padà bọ̀ kí ọkàn yín lè balẹ̀. Òun ni gbogbo eré tá à ń sá. Nítorí ìdí èyí, ẹ ṣé gan. Ẹ dìde ìrànlọ́wọ́ fún Justice Ọlátúnjí nílùú Ìlọrin. Àwọn ló kàn báyìí ni o. Àmẹ́ tó máa kàn lọ́la. Ibi ò ní kàn mí, ibi ò ní kàn yín, ibi ò ní kàn lórí ẹbí, ibi ò ní kàn gbogbo wa pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé, adúpẹ́ o. Ẹ ṣé gan ni o.
Network kò tí ì jẹ́ kí n transfer owó sí yín.
Ẹ kú àgbà. Táwọn àgbàlagbà bá mí kanlẹ̀ bẹ́ẹ̀ yẹn, a máa ń kí wọn pé ẹ kú àgbà.
Ó ṣe jàre onílé, God bless you. G Ben, G Ben. Ẹni yẹn mo dẹ̀ gbé wọ bí ó wà ń bí báyìí o. Kò sí lórí platform.
Kò sẹ́ni tó rí o. Ààrẹ tó ń jẹ́ jíbẹ̀ níbí o.
Ó wà ń bí, ó wà láàrin yín, kò wá sórí, kò rí network yẹn ò gbé dórí bí báyìí ni. Ṣèbí nǹkan tó ṣẹlẹ̀ ń jọ tó ń bínú nìyẹn. Bóyá máa ń ṣẹlẹ̀ nìyẹn náà.
Ẹ tí ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí, èmi ń rí Mama T lórí platform báyìí, mo dẹ̀ tún rí wọn ní request list báyìí báyìí bí mo ṣe ń bá yín
Ẹ ó wà ẹ bó àtúndàfẹ́, ó tún wà ń rí kọ ẹ, èmi náà rí.
Mo ti di double decker nìyẹn, double decker.
Network yẹn ló ń ṣe bẹ́ẹ̀, fóònù bóyá wọ́n ní fóònù yẹn. Ẹ sọ̀rọ̀ ohun tí mo gbé wọlé yẹn gan ti lọ nìyẹn. Mariam ò sọ̀rọ̀ látàárọ̀ ní Mariam. Ẹ bá wa mute.
Yeah, Brother C, if I may ask, níbo la dé dúró lórí press conference ti Justice for